Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Oníkálukú.
Ẹ káalẹ́ sà.
Alhaji, ẹ káalẹ́ sà.
Yes sà, orúkọ yín àti ibi tẹ́ ẹ ti wá?
Orúkọ mi ni Olúwatóbi, mo wá láti ìlú Ìbàdàn bíbá.
Kí ló ṣẹlẹ̀?
Ọmọbìnrin kan ní a jọ rìnrìn àjò boyfriend àti girlfriend ní 2020. So ìgbà tó di 2022 ló gbọ́ ọmọ mi sá kúrò lọ́dọ̀ mi ní Èkó tó wá sí Ìbàdàn. So ìgbà tó di 2020, ó di 2022 ni ò ti jẹ́ kí n rọ́mọ mi mọ́. 2020 ló sá kúrò lẹ́kọ̀ọ́ níbi tá a jọ ń gbé tó wá sí Ìbàdàn. So 2022 September òní mi ò ti rí ọmọ mi mọ́, tí ò jẹ́ kí n ní access sí ọmọ mi rárá rárá. So mo wá gbé lọ sí Sálẹ́ńsílẹ̀, wọ́n dẹ̀ yanjú ẹ̀ fún wa wípé kó jẹ́ kí n máa ní access ọmọ mi. Bọ́kọ ẹ̀ ṣe dìde nìyẹn wípé ọmọ tóun ti ń tọ́jú láti 2 years, kódà presently báyìí òun ti ń ṣe visa fún un, wípé mi ò lè rọ́ ọmọ mi mọ́. So wọ́n dẹ̀ ní ká wá sórí rédíò láti October yẹn, mi ò rí. Kò wá síbí.
Ẹ mú kọ Ọkọ rẹ̀?
Àwọn èèyàn wọn máa ń pè ní Báòkú.
Iṣẹ́ ọ̀tán.
Báòkú lórúkọ ẹ̀.
GRA nǹkan ṣẹ̀ṣẹ̀ wá tán ni bàbá kú, bá òkú, bọ́ọ̀ bá kú, ọmọ bímọ tiẹ̀. Ẹ wá gbà mí ni. Ṣé ọba àtọ́jú ẹ̀ láti oṣù kan kò sọ́dọ̀ ọmọ rẹ̀ ẹ́? Ìyàwó tó nífẹ̀ẹ́ níyà rẹ̀ tó bí i ló fi ń tọ́jú ìyá rẹ̀. Bó yẹ kó bá mi ṣe investigations, kó o mọ details bá òkú náà. Bá òkú pọ̀, àwọn bá òkú gidi pọ̀ ẹ́.
Mi ì mọ details ẹ̀.
Bóyá nù àwọn bá òkú gidi náà ló ń gan wà, bóyá ìfẹ́ tó ní sọ́mọ òun ni, ìfẹ́ tó ní sí ni ó ní ò jẹ́ orí máa bí wọ́n lo neglect ọmọ yẹn.
Ó ní ò jẹ́ kí n rí mọ́. Gbogbo family ẹ̀ ni mo máa ń, gbogbo family ìyá ọmọ mi ni mo máa ń pè.
Àwọn ìgbìyànjú wo lo ṣe láti rí ọmọ rẹ?
Mo máa ń lọ sọ́dọ̀ ẹni tí mo mọ̀mọ́ tó kù ní ìyá. Mo máa ń béèrè ọmọ mi.
Ó tó ẹ̀mélòó ojú ẹ̀mélòó tó lọ bẹ̀?
Ah, mi lè kà á.
Ǹjẹ́ àrígbà tó ti lọ rí tó insist pé o gbọ́dọ̀ rọmọ rẹ bá wọn mi sábò kan lọ kan béèrè?
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni sà. Ọjọ́ yẹn gangan, màmá tí mo mọ̀ mọ́ tán a máa ń pè á yẹn ní alájà, so òun ló kù níyà fún gẹ́gẹ́ bí mo ṣe mọ̀. So mo ṣáà lọ school tó lóun fọmọ sí. Ó máa béèrè owó lọ́wọ́ mi, màá sanwó school. Ó wá lóun fọmọ sí school pé ọmọ yẹn fẹ́ san ₦25,000. Mo ní ọmọ ọdún 4 á sì máa san ₦25,000? Ó yá, mo fẹ́ mọ school ọmọ yẹn.
Owó tọ́pọ̀ ló jẹ́ ọ lọ, kì í ṣe pé ọmọ lọ fẹ́.
No, kì í tiẹ̀ ṣe pé owó tó pọ̀ ẹ, ọkàn mi kàn máa ń fà sọmọ yẹn pé mo fẹ́ rọmọ mi. So,
ọmọ ọdún 4, ọmọ ọdún 4 lè san 100,000 lówó school fees.
So ìgbà tí mo sáwà ní mo fẹ́ rọmọ mi, kò ṣáà jẹ́ kí n rọmọ. Mo wá bínú lọ́jọ́ yẹn, mo gba school tó lóun fọmọ yẹn sí lọ. Ó wà ní ẹ, wọ́n máa ń pe ibẹ̀ yẹn nílé sale ní Olómi. Ibẹ̀ ló fi ọmọ yẹn sí gbà yẹn. Ìgbà tí máa débẹ̀, ó di pé ó ń san 50 50 naira per day lórí ọmọ tó lóun fẹ́ gba ₦27,000 lé lórí.
Ok, lesson gan ni, kì í ṣe school.
Kò sọ fún mi pé lesson ló ń fọmọ sí. School ló lóun fọmọ sí.
Ẹ mo nígbà tó débẹ̀ Lesson ni.
Ni mo bá ní lesson.
Ẹ jẹ́lí ó sinmi ni. Ok, kí ni o sì rọmọ rẹ ń bẹ̀ jọ náà?
Mo rí ń bẹ̀ lọ́jọ́ yẹn. So àwọn ará àdúgbò gan ló dá sí lọ́jọ́ yẹn tí wọ́n fi jẹ́ kí n rọ́mọ mi.
Máa gbọ́, máa gbọ́, máa gbọ́, jẹ́ ká jọ sọ. Ẹ bá òkú sọ pé
Ó ní mi ò lè rọ́mọ, ó ní àwọn ò lè jẹ́ kí n ní access ọmọ mi.
Máa gbọ́, máa gbọ́, ọlọ́mọ tóun ti ń tọ́jú láti ọdún 2.
Tóun ti ń tọ́jú Pọ́ùn tiẹ̀ ti bẹ̀rẹ̀ visa ẹ̀ gan.
Ó sá lóun ti tọ́jú ẹ̀ láti ọdún 2.
Bẹ́ẹ̀ni.
Àbí?
Bẹ́ẹ̀ni sà.
Wọ́n á gbọ́ sọ fẹ́ ṣe visa rẹ̀, bọ́mọ ọba travel, wọ́n ṣe DNA test. Ó lóun ti bẹ̀rẹ̀ rẹ̀ látọdún 2.
Òun ti ń tọ́jú ẹ̀ láti
Látọdún 2, fine. Ọmọ rẹ̀ tọdún ọdún mélòó báyìí?
Ó máa pé 7 years ní July 9.
Tọ́ńbò ni wọ́n wà tí wọ́n fi bọ́ tọ́jú ọmọ rẹ̀ látọdún 2 di 7 years?
Ìbàdàn ni mo wà. No, ọmọ ọdún 4 ló lọ gbé fẹ́. Ìgbà tó ọmọ yẹn pọ́ ọmọ ọdún 4 ló tó lọ fẹ́ bá òkú. Bẹ́ẹ̀ni sà.
Bá àkúṣe á sọ pé látọdún 2.
Ó ní láti 2 years ago tóun ti fẹ́ ìyá ẹ̀.
2 years ago?
Bẹ́ẹ̀ni.
So bó o tó wá present ẹ̀ lẹ́ẹ̀kan yẹn.
nǹkan tó sọ nìyẹn.
Ah, bí wọ́n bá rí pé tó sọ yẹn ni wà ní ọmọ tó ń ti ń tọ́jú látọdún 2 sẹ́yìn, as in lọ́dún 2 sẹ́yìn, látọdún 2 yẹn, ó ń reverse bíi pé ńgbà tọmọ yẹn wà lọ́dún 2 ni ló ti ń tọ́jú ẹ̀ ni ìmọ̀ pé lọ́dún 2 sẹ́yìn ni.
Ọdún 2 sẹ́yìn.
Ẹ, nǹkan kékeré lélẹ́yìn. Níbo ni bá òkú ń gbé?
Ìbàdàn bíbá náà ló ń gbé.
Bá òkú nìkan lọ́mọ ń pókọ rẹ̀?
Bá òkú nìkan ni mo mọ̀ sí.
Iṣẹ́ kí ni bá òkú ń ṣe?
Ah, mi ní lè sọ yẹn lórí afẹ́fẹ́ sà.
Mo bọ̀ jẹun fa kínní rẹ̀ bọ́yá ló ṣe pẹ̀sọ̀.
Ọkọ mi ní ṣùgbọ́n mo bí wa nílé kan. Kọ́kọ́rọ́ alátẹ. Ìgbà
Àbẹ́rẹ́ àmọ́ wo bọ̀bọ́ yìí ni pákéjì rẹ̀ fẹ́ fọ́ mi lórí o. Mo kàn wò pé kí lè ti rédíò eléyìí ọ̀gbọ́n rí rédíò tètè ẹ̀ fẹ́ àgídìgbò mọ́ ni igbó tí a lè tó bá wọn. Àbẹ́ ẹ̀gbọ́ ọ̀dẹ̀lẹ̀dá kọ gbó lórí afẹ́fẹ́ nítòtẹ́ ẹ̀ ní igbó bush. Iṣẹ́ kí ni báwo kún ṣe?
According to investigation tí mo ṣe, nǹkan tí wọ́n sọ ni wípé igbó ló ń tà. So mi ò dẹ̀ fẹ́ jẹ́ kọ́mọ mi ó dàgbà kó gbọ́n bá.
Báwo kún ṣe kí ni?
Wọn ló ń ta gbó, nǹkan tí mo gbọ́ nìyẹn.
Báwo kún ta gbó? Ok, níbo ló ti ń ta gbó?
Mi ò wá mọ̀.
Ẹ mọ bẹ́sẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Tọ gbogbo ẹ̀yin tẹ́ ń ta gbó ńbàdàn, ẹ dákun, ẹ bá wọn bá òkú jáde o. Ẹ̀yin tẹ́ ń ta gbó, ẹ bá wọn bá òkú jáde o. Ọmọ ọkùnrin lọ́mọdé àbóbìnrin?
Ọkùnrin.
Ọmọ rẹ ó ti máa bá wé e. Kí lorúkọ ìyàwó jọ́hun tó bímọ fún ọ?
Bọ́sẹ̀dé Fọláṣadé ọmọ Yusuf.
Bọ́sẹ̀dé Fọláṣadé ọmọ Yusuf.
Gbogbo èèyàn máa ń pè ní Mama.
Mama, iṣẹ́ kí ni mama ń ṣe? Mama ìyàwó bá òkú tí ń ta gbó.
Bẹ́ẹ̀ ni sà.
Iṣẹ́ kí ni mama ń ṣe?
Presently, wọ́n ní ọtí ló ń tà.
Balẹ̀ ń ta gbó, ìyàwó ẹ̀ ń tó gógóró. GRA o sì lóòfèsù lábúlé. Wàláì, o ti tọ́ wèrè, o ti jìnnà, ó ti jìnnà sọmọ yẹn púpọ̀ jù. Equation yẹn balance pa. Ta náà ní bá òkú ọ̀fẹ́ bí ọ̀jẹ̀ mámà bọ́sẹ̀ tí ń tò gógóró, bá òkú ń ta gbó, bọ́sẹ̀ ń tò gógóró, ọmọ tiẹ̀ sì wà lọ́dọ̀ wọn. Sọ́sá ti bí ọmọ mi.
Bẹ́ẹ̀ ni sà.
Tọ́ eléyìí náà ó yá àrí lágbára Ọlọ́run.
Àmín Jésù.
Ah, sọ ọmọ ibi tá a lè wá bọ́sẹ̀ sí?
Wọ́n ti pè é pè é pè, kò dáhùn.
Ọ̀.
But mo mọ family house wọn ní.
Padà yìí, ṣé tí mo bí ọ̀rọ̀ dáhùn yẹn?
Mi ì mọ ibi tá a lè wá sí, but Ìbàdàn bì ló wà.
Ẹ tó náà ò tí ì dá mi lóhùn. Ṣé tí mo bí ẹ gan ló dáhùn? Sọ ọmọ ibi tá a lè wá bọ́sẹ̀ sí? Wọ́n ti pè é pè é pè é, kọ̀ dáhùn. Sórí pé o ti fail tó o bá béèrè bá nu WAEC o nínú àbí exam mi àbí exam ní TNM. Ah, mo ṣe tí bí mo ṣe dé yẹn, ó ń gbá lórí mi seriously. Ẹ pè fún mi náà. TNM Media Academy. Wọ́n bá bíyàn báwọn, wọ́n rọ̀ ń gẹ̀ ni o. Báàkì GRA sí strict bàjẹ́. Máàkì wọ́n ó lè fún yàn lówó ju máàkì lọ. Yà ẹ mọ ibi tá a lè wá sí?
Bẹ́ẹ̀ni.
Níbo ni family house wọn?
Ó wà ní Olómi.
Ọmọ ìlú wo ń bọ́sẹ̀?
Ọmọ Ìbàdàn.
Ọmọ ìlú wo lẹ́yìn?
Ọmọ Ìrè lọ́yìn Ọ̀ṣun State.
Ọmọ ìlú wo ń bá òkú?
Mi ì mọ ọmọ ìlú tó ń ṣe.
Tọ̀, níbo la gbolé àwọn bọ́sẹ̀ ń bàdàn?
Olómi, Olómi ní.
Ẹni tẹ́ ẹ máa wá bọ́sẹ̀ lọ sọ́dọ̀ rẹ̀ tẹ́ ló kún ìyá rẹ̀ yẹn, kí náà máa ń pè wọ́n?
Bẹ́ẹ̀ni. Alájà.
Ọmọ alájà ní ń ta ògógóró?
Bẹ́ẹ̀ni.
Tọkọ rẹ̀ ń ta gbó. Òyìnbó o, alájà kínni? Alájà pọ̀ láyé.
Alájà ni gbogbo wa máa ń pè, mi ò mọrúkọ wọn.
Alájà, alájà rẹ̀ kàn máa ń pè wọ́n.
Bẹ́ẹ̀ni, bọ́ ẹnìkan tí mo mọrúkọ ẹ̀ ní àbúrò bàbá ẹ̀.
Kò ní details kankan.
Àbúrò bàbá ẹ̀ gangan tí mo mọ̀, wọ́n máa ń pè ẹ́ ní Dasola Yusuf, ìyá Ahmed, ó ń ṣiṣẹ́ ní High Court.
Ẹ mọ̀ àwọn dáadáa?
Mo mọ̀ dáadáa, òun náà dẹ̀ mọ̀ mí dáadáa.
Ẹ̀gbọ́n ló jẹ́ sí?
Ẹ̀gbọ́n ló jẹ́ sí Bọ́sẹ̀.
Bọ́sẹ̀.
Bẹ́ẹ̀ni sà.
Tọ̀, àǹtí Dasola Yusuf, ẹ bá a pe Bọ́sẹ̀, ẹ dákun, kó sọ fún bẹ́ẹ̀
Bá òkú.
Bá òkú wípé òun ó sọ ti bímọ fún bá òkú.
Mi mọ̀ sà.
Pé òun ò bí tiẹ̀ fún ọ̀rọ̀ èèyàn ní kọ́lọ́ ọmọ máa rọ́mọ o, kọ́mọ̀ jẹ́ wípé ọ̀dọ̀ àǹtí Dásọ́lá Yusuf gan lápadà gbé wọn wá, tí ó jẹ́ pé àwọn gan wọ́n padà bá wa ṣètò bá ṣe bí wọ́n ṣe dájọ́ fún àbúrò wọn, pé tí wọ́n gba ọmọ pátápátá tí ó wà padà wà lọ́dọ̀ rẹ̀, torí pé kèsì pọ̀ fẹ́ rọ́mọ gan ló má tà báyìí. Ọmọ yẹn òun láti gbà á. Iṣẹ́ kí ló ń ṣe?
Real estate agent ni.
Kọ́ mọ̀ jẹ́ pé mo from fry pan to fire ni o. Tí òun bá ń ta gbó, tí wọ́n mú gbó, ọmọ pé ó burú.
Ọlọ́mọdé àríró ẹ̀ sà.
Real estate ni ẹ?
Bẹ́ẹ̀ni sà.
So oníyàwó ńlé?
Bẹ́ẹ̀ni sà.
Tó lè tọ́jú ọmọ tó o bá gbọ́mọ.
Bẹ́ẹ̀ ni sà, ìyàwó mi gan ṣe bímọ, ọmọ mi máa pé oṣù 3 lọ́la.
Fine. Tá a bá mú lẹ́tà báyìí bolo tó o mọ ibi tó lè mú lẹ́tà bá woman yẹn?
Bẹ́ẹ̀ ni sà.
O sì lọ́wọ́ mọ ibi tá a lè wá sí.
Family house wọn, alájà máa mú fún.
Ok, dìde. Kí lorúkọ ìyàwó yẹn lẹ́ẹ̀kan sí?
Bọ́sẹ̀.
Bọ́sẹ̀.
Fọláṣadé Yusuf.
Bọ́sẹ̀ Fọláṣadé Yusuf.
Àyàbá òkú.
Ìyàwó bá òkú. Bọ́sẹ̀ Fọláṣadé Yusuf, ìyàwó bá òkú.
Mama.
Ó ti mama, ó ti yẹ kó ọmọ ibi títí ń tọ́tí gan, ó ti yẹ kó ọmọ bẹ̀. Iṣẹ́ kù fún wa láti ṣe o. Yọjú sí wa, yọjú sí wa, ká ṣètò bí ọlọ́mọ ó sì máa rọ́mọ rẹ̀. Ṣé o ti gbọ́? Táìtù bá òkú, ìṣe òtán òbí tiẹ̀ náà o, ẹni ọlọ́mọ fẹ́ gbọmọ.
Ṣùgbọ́n mo bí wa nílé kan. Kọ́kọ́rọ́ alátẹ.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.